Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Wá sí.
Lálẹ́ yìí.
Ọba sì pé kò sí irú àwọn afáwa yìí jòkó.
Níjòkó ni.
Alẹ́sàgbàjà báwa ní òsì wá sí.
Bẹ́ẹ̀ ni.
Alága gbogbo àdàbíyà ni.
Ni wọ́n jòkó lẹ̀ yìí.
Náà bí gbogbo ìmáàmù Kaduna tó jẹ́ mùsùlùmí.
Ni wọ́n jòkó lẹ̀ yìí. Káwá pàṣẹ wá síwájú wọn.
Àwọn ni bàbá alájà àgbà tó kọ́ wa ni
Àwọn tún ní gbogbo ń tà ń gbé kí ọ̀dọ́ wọn láti rí.
Masha Allah. Bẹ́ẹ̀ni.
ọlọ́wọ́n láti rí.
Àá káwá pàṣẹ níwájú wọn.
Báwa bá ti wá sí níwájú àwọn wọ̀nyí,
Àìmọ̀wá ara nu tí mábùké kọ́sẹ̀ mọ̀kálíìkì.
ó ti wí.
Njọ́jọ́ bá ìṣẹ́sẹ́ abẹ́ mọ́tò yọ ọmọ pé sẹ́ dé.
Àfa yìí,
Bàbá.
Akramakumullah.
àlífà wà jòkólẹ̀.
Àdúrà wá jòkó.
Ó dí àwọn èèyàn bí wọ́n sì ti fẹjọ́ rẹ̀ sùn.
Jòkó wọn ti fẹjọ́ rẹ sùn.
Jókòó sí ní lọ́dọ̀ láyé.
Sit down.
Lẹ́jòkó lẹ́jòkó lẹ̀.
Jókòó.
Naam, àní ṣe wá sí nìyẹn o, kí la wàá ṣe?
Afa alukari nàjú díẹ̀.
Ẹ̀yin ò náà dà.
Ẹ dákun jàmá torí Ọlọ́run ní farabalẹ̀. Ọlọ́run fi ẹ̀sùn ó fi kà wá méjì.
Wọ́n fẹ̀sùn kan àwa méjì.
Bẹ́ẹ̀.
Kí la ṣe?
Akramakumullah.
Ẹni tó wà ní Jánnà ó fẹ̀sùn kàn.
Ọlọ́run fẹ̀sùn kan. Ẹni tí ó wọ̀ ọ́ náà ńkọ́, wọ́n fẹ̀sùn kan òun náà.
Ẹni tó wọ ní ó fẹ̀sùn kàn wọ́n.
Kí wàá lọ́la ṣe báyìí tó Ọlọ́run?
Ọwọ́ mẹ́sùn wọ́n ní ẹ̀sìn méjì.
Eréṣin méjì ni.
Ọmọ ẹ̀sùn táwọn kan wá ní ọkọ mẹ́sùn wá fún àlùjánnà ní kúkúrú ẹ̀sùn méjì.
Ẹ̀sùn méjì.
Ọmọ ẹ̀sùn wá bá ọmọ náà ní kúkúrú ẹ̀sùn méjì.
Ẹ̀sùn méjì tiwọn náà.
Ó tún mọ abá ọmọ àlùjánnà ń bọ̀ mí ẹ̀sùn gbogbo.
Gúngún.
Ó tún mọ abá ọmọ náà bọ̀ mí ní ẹ̀sùn gbogbo.
Allah tó rẹ̀ Ọlọ́run.
Akramakumullah.
Kí ló àlùjánnà ṣe? Kí ló ọmọ náà ṣe?
Kí lọ́mọ náà ṣe? Irú ẹ̀sùn wo lè kàn wọ́n?
Akramakumullah.
Afáyí.
Àránṣẹ́ Ọlọ́run ọba yín.
Ayakumullah.
A'udhu billahi minash shaitani rajim.
Ẹ̀mí yóò tún gùn sí pẹ̀lú ògùn Ọlọ́run.
Bismillahir Rahmanir rahim. Ọ̀ya.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
All right.
وبه نستعين. رب زدني علما.
Àwọn tó wà Jánnà ẹ̀sùn kúkúrú tẹ̀ kàn wọ́n ń bẹ lọ́tọ̀. Àwọn tí wọ́n ná ẹ̀sùn kúkúrú tẹ̀ kàn wọ́n ń bẹ lọ́tọ̀. Ẹ wá dápẹ́tà àwọn ọmọ náà ẹ̀sùn méjì tẹ̀ kàn wọ́n tí wọ́n torí ẹ̀ wọ́n náà. Ó ní fa amma man tọ̀gá wa athara al-hayata ad-dunya fa inna al-jahima hiya al-ma'wa.
فأما من طغى
Ẹ̀sùn ọmọ náà kúkúrú nù o.
وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى.
Ọdẹ sùn méjì. Ọ̀ya ẹ̀sùn ọmọ àtijọ́ náà kọ́ wà á máa mọ́nìkọ́.
وأما من تقى وأما من خاف مقام ربه ونهى نفسا عن الهوى فإن الجنة هي المأوى.
Wà á máa mọ́nìkọ́. Màkọ́ọ̀mà ẹ̀sùn di méjì. Ẹ̀sùn méjì tí ọmọ ọmọ náà wọ náà. Ó ṣàlàyé ẹ̀.
Ó ṣàlàyé ẹ̀.
Ẹ̀sùn méjì tí ọmọ ọmọ àlìjẹ́nà wà àlìjẹ́nà. Ó ṣàlàyé ẹ̀.
Ó ṣàlàyé ẹ̀.
Ó tún wá gbọ́ wá gbogbo nípò míì tí kúkúrú nù.
Bóò ló ti wí ń bò mí?
Yẹ kó tún yín ná.
Ẹ tú ná.
Wọ́n fa àmọ́ máa ń tọ̀gá.
فأما من طغى
Tábà nàkọ̀ tọ́gì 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 tọ́gì.
Tọ́ọ̀gì tọ́ọ̀gì sáwọn tí ń kàdá kiri.
Àfáà yìí Ọlọ́run lẹ́ẹ̀lẹ́ ẹni tó bá ti di tọ́gì.
Tó gbẹ́rù.
فأما من طغى
Àfáà yìí ọ̀rá wọn tó di tọ́gì.
Bàbá. Àwọn tó di tọ́ọ̀gì.
Ọ̀ní mani àfáà mani humu tọ́gù àwọn ní tọ́gì gan.
Àwọn wo gan ni tọ́ọ̀gì?
Tábà nàkọ̀ tọ́gì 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 àwọn gan ni.
Àwọn wo gan ni tọ́ọ̀gì? Sáwọn tí ń kó bọ́ǹkì ni àbádá.
Àfáà yìí ọmọ àtàrà wọn.
Bàbá. Àwọn lẹ́nu.
Ọ̀tọ̀ ń tọ́gì ọ̀tọ̀ lọ́ máa ta.
Àránṣẹ́ Ọlọ́run ọba.
فأما من طغى.
Àyèmáyé ọmọ àtàtì wà lẹ́nà.
كاي.
Bẹ́ẹ̀ ni.
Àyèmáyé.
Àìmọye.
أكرمكم الكريم.
Àìmọye ń bí sí Ọlọ́run.
Àfáà yìí ọmọ àta nífa yóò tó wà lẹ́nà.
بابا.
Yóò sì wọ àlìjánnà.
Àmọ́ tọ́gì ò ní wà lẹ́nà.
Tọ́ọ̀gì ò ní wọ àlìjánnà o.
Àfáà yìí tá n bá ń dákọ̀ tọ́gì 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 ẹni ọba ti làhódì ìyá rẹ̀ tọ́ làhódì bàbá tọ́gì.
Bàbá. Ọ̀làhódè yẹ. Ọ̀làhódè bàbẹ̀. Ó tún làhódè àfa àtọkọ nké.
فأما من
Àfa yìí.
Èmi.
أكرمكم الكريم.
Gbogbo ẹnu Bátúndé má díẹ̀ lójú bẹ́ẹ̀ wò. Níbi wọ́n ti lé àlefa kú olùtí kú lójú dúró sí o.
Ẹ súnmọ́ yà yìí.
Ah, súnmọ́ yìí.
Wọ́n ti ń fẹjọ́ sí náà sùn.
Karamaje bọ́sẹ̀ yìí.
Ìwọ wọ́n sẹ́yìn ọ̀gá jù á lọ.
فأما من طغى
Súnmọ́ yẹ gẹ́gẹ́ bí ẹ̀sìn Bátúndé súnmọ́ dọ̀ yẹ.
وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى.
Àfa yìí.
Ọba mọ́tò yìí dára yín.
Nínú àwọn tọ́ọ̀gì tí ń bẹ láyé, gbogbo adámọ̀lẹ́sẹ̀ ọkùnrin láyé tọ́ọ̀gì ni wọ́n.
Adámọ̀lẹ́sí ọkùnrin.
Gbogbo ẹ̀yọ ọkùnrin tẹ dóbìnrin tẹ tàfà tẹ dóbìnrin sínú wàhálà tọ́ọ̀gì ni.
Tẹ́ ẹ dá wọn dá wàhálà yé. Ẹ̀yin kárí ara ọkùnrin kára kámọ́sán kásì kó dìjà kẹ̀kẹ́ bá yóò ṣètò ọmọlángídí ò ṣe fúnra bàbá bọ́sẹ̀.
Àfà yìí.
فأما من طغى
Wọ́n tó àfà yìí.
Bàbá.
Wọ́n tó dìsáàfù kó bímọ kan.
Ó dìsáàbù kó bímọ.
Ọmọ yọ kan ó dìsáàfù ẹ̀.
Ó tẹ̀ wọ́n ti kó lóbìn gan.
Kàkà nẹ́bí.
Nítẹ̀lé ìsà.
Ọlọ́run bímọ méjìlá mẹ́rìnlá.
Ọlọ́run bímọ 12.
Ọ̀ dìsáàfù ẹ̀yọ kẹ́kẹ́.
Àwọn lè bímọ 12 13.
Tani sàròyé bẹ́ẹ̀ ẹsẹ̀ sùúrù.
Ẹjọ́ ṣe
فأما من طغى.
Gbogbo adámọ̀lẹ́sẹ̀ ọkùnrin láyé tó fobìnrin sínú wàhálà tọ́ọ̀gì ni.
Ó fi wọ́n sẹ́wọ̀n ayé.
Àfà yìí.
Tóbi ò sì gbọdọ̀ ké.
Àwọn onísàròyé báyìí.
Ẹlẹ́yìn òun náà ṣé wọ́n fi wọ́n sẹ́wọ̀n ayé ni?
Ẹ̀yin obìnrin fẹ́ràn ìjọ pọ̀.
Èmi ọ̀jẹ̀ wa mọ̀ wọ́n ní sìn wọ́n sì pé tiwa náà làwọn ń ṣe yìí ẹ̀ ṣe gbọ́ ti yín náà.
فأما من طغى.
Àfà tọ́jà.
Àrùnsọ́lọ́ wọn bá yín ṣe.
آمين.
Tọ́ọ̀gì ọkùnrin.
Náà.
Gbogbo ẹni tó gbéyàwó sílé tí ọmọ ti ń jẹ tọ́ọ̀gì ni.
Tí ọmọ ẹ àfi
Ẹni bí máa ń lé tí ò ní responsibility kan lérí wọn tọ́ọ̀gì ni.
lérí tọ́ọ̀gì ni àbí pàbẹ́ fìlòsì ládùúgbò.
Àfà yìí.
Bàbá.
Ni wọ́n tó wà nílá. Kọ́dà àwọn kan bẹ, àwọn ọkùnrin kan bẹ, ọmọ lálàsí ni wọn.
Àwọn ọkùnrin kan bẹ.
Bàbá bó ṣe rí.
Bàbá ń da yín lóhùn.
Ọmọ lálàsí làwọn ọkùnrin kan.
Àwọn ọkùnrin kan àwọn mẹ́ta ni wọ́n.
Ń bọ̀ wá dọ̀ lóhùn. Àwọn ẹnìkan lè bí fẹ́ lò.
Ẹnìkan lẹ́yìn fẹ́ lò èmi náà padà wá lo mẹ́ta òun.
Kàkẹ́ ànábì.
Ẹ̀mí àrùn sọ́lọ́ wọn bá yín.
Ọmọ lálàsí làwọn lọkùnrin ọ̀hún.
Lọkùnrin ọ̀hún ta ni?
Ó àfà yìí.
Bàbá.
Wọ́n ń ṣe wòlímọ̀ ládùúgbò. Àbí súná. Àwọn afáfẹ́ gbókọ̀ jáde.
Tọ̀.
Ìyàwó rẹ̀ náà wájú kulẹ̀.
Ọba mú wàsó tí yà ń jẹ lọ.
Ọkùnrin wá jáde wá. Ó wá yọ wàsó kan tí ò gbádùn.
Wàsó tí yà ń jẹ tínú run. Wájú àwọn àfa.
Ẹ dákun bàbá ìmáàmù kò ṣe rí.
A náà.
Ẹ dákun ẹ fowó ìṣàkó.
Náà sí òsí.
Àdìjáda bọ́ sí.
Náà.
Ẹ bá ń ṣàdúrà fún Àdìjá.
Wa òsì fẹ́ máa sunkún máa sunkún wa sọ̀rọ̀ tó ṣe ni.
Ẹ bá ń ṣàdúrà fún Àdìjá.
Ẹ̀yìn àfa ṣáájú àní ọ̀tọ̀ tó ṣe ni.
Láti since 1985 tí wọ́n ti dá mi dúró bí sẹ́.
Naam.
Tó jẹ́ mbala kò lè bọ́ bùkátà. Ọmọ lálà sí ni.
Ọmọ aládàra.
فأما من طغى
Láyé.
وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى.
Ọmọ lálà sí ni ọ́. Adé àbọ̀dọ̀ oníkà máa ṣe bá dìjà.
Àdíyàwó àbúrò sì wo ni wọ́n tó wúlò.
Wọ́n gbọ́ ọkùnrin tí ọba ti wúlò ti di tọ́ọ̀gì.
Ó ti di tọ́ọ̀gì náà wọ́n ń gẹ fìlò sí kí.
Ọlọ́ba sàlẹ́kùn kẹ àbá àgbà bá sàlẹ́kùn kẹ àfa àwọn àgbà wà ní Ọlọ́run ọ̀hìn kò sáábì àti Muhammad ìmúfẹ́ dàpọ̀. Ṣé náà ní?
كرم الله وجهه.
Ọlọ́run kọ́ kẹ́ sí i.
Ọlọ́ba kí àlí.
Kó gun alálùbáríkẹ́.
Àmín, àmín.
Àbá mi ẹ dákun ẹ fàròyé lẹ̀ sọ̀rọ̀ lọ.
Ẹ dákun ẹ dákun àwọn ọkùnrin náà bẹ̀rẹ̀.
Sọ́ọ́ni bàbá. Ṣé náà ní? Mo ò ró jẹjẹ fúnjọ́ méjì.
Kai.
Kò síbi tí ètí lọ́ ti rìn.
Ìyàwó bá kúnlẹ̀. Báàlì mi ẹjọ́ lọ́lé wa.
Ó ní náà. Kí ni kò lè ṣe wá?
Yọ̀ọ́ dẹ̀ díẹ̀ lọ́dọ̀ wọn.
Allah.
Ó ní kò sí láì fi mẹ́.
Tara lọ kó dé.
Ilé ọ̀hún lé náà ni.
Àwọn náà wọ́n bí gbogbo wa.
Àwọn náà bí gbogbo wa lọ.
Tara lọ tara wa lọ.
Fatima wa lọ. Ó dé bẹ́ẹ̀ ó ní kójú ànábì ọ̀sẹ̀ tù.
Kai.
Ojú yọ ọ̀rọ̀ ẹ̀ sì lógún.
Ó ní bàbá mi kí ló dé? Ànábì tó ọ̀sọ́ báyìí. Fatima rí pé òkúta ní bàbá tẹ̀ náà so mọ́nú.
Kó lè orí atẹ́gùn.
La ilaha illallah.
Ó tó àkìmọ̀ rẹ̀ báyìí.
Kai.
Òkúta ló so mọ́nú.
Nílé ànábì.
Subhan.
Nítorí lónìí ọjọ́ mẹ́rin lónìí ọjọ́ kẹfà tí wọ́n ti jẹ́ àtàgbè yìí mẹ́.
Subhanallah.
Nígbà bá bọ̀ yé mi, ó lè lọ́dọ̀ ta ní ìjọba tí náà lọ.
Ó tún lé ní iná.
Kai.
Fatima padà lọlé padà lẹ́mtì lẹ́ni tí inú rí ó dùn.
Pẹ̀lú ara tún.
Àwọn ọmọ kéèké Hasan Hussein wọ́n gbẹ́yìn tara wọn gbàmọ́ tán sunkún.
Tí wọ́n sunkún ebi tí ń pa wọ́n.
Kai.
Lẹ́ẹ̀kẹ́rẹ́ àdínníkìlá bẹ́ẹ̀ ṣe sí. Fatima ní màá mi tọ́tọ́ mi. Ìyàwó Aisha ọkọ mi bá ti ràn wú.
Mo kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn.
Ọ̀rọ̀ wú oníbẹ̀ ni. Ọ̀rọ̀ wú oníbẹ̀ ni.
Wọ́n rán.
Àlebà lọ. Ó Lẹ́nu pé omi igi òwú kọ̀tí ẹ̀ máa gé ọ̀tá ní igi lulẹ̀ ni.
Agbára pọ̀.
Gbogbo òwú tí mo rí igi yẹn àríwá ni.
Ọwọ́ wálé ọwọ́ mọ̀ràn.
Allah.
Ọ̀yà máa rán.
Kai.
Ọwọ́ ara òwú ìbámu ọ̀pọ̀ okòrò àpẹẹrẹ ó sùsù ká àlíní bọ́lọ́dà.
Kí ló fẹ́ ṣe? Ó ní kó kiri lọ.
Ó ń kiri lọ ní aláyé èmi kọ́ obìnrin kọ́dọ̀ bọ̀ mi yóò sì wàhálà fún mi jẹ.
Títí kú lójú mi.
Ọlọ́mọdé ń ṣàgbákò.
Ọ̀sọ̀ mi dọ̀bọ̀ dẹ́ni ọ̀sọ̀ mi tọ́jú nù.
Wọ́n jẹ́ mọ́ jogún náà ni.
Kai.
Ọ̀sọ̀ mi di tọ́jú nù.
Tí wọ́n fi ṣe báyìí yóò sì kí.
Àbáyé yìí bá gbé kékeré lọ ọba gbé lérí.
Bàbá. Allah.
Àlí bá lọ ọlọ bọ̀ ó dé.
Tani
Fatima ní sẹ́ta ó ní wọ́n ta ó lẹ̀ lè ta irú yín ta ẹ gbé kìíní lérí ẹ wá lọ dùn ẹ bá polówó tẹ́ ta ni.
tani ọ̀rajà lọ́wọ́ ẹ̀ ojú ló lè yí. Ojú lè kókó.
Àlí yóò ké ìmọ̀kẹ́ mọ̀ polówó ni ọ̀ gbé lérí ọ̀ jáde tani ọ̀ràn wù tani ọ̀rọ̀ wù ìyàwó mi ní ràn èmi ní ta tani ọ̀rọ̀ wù ìyàwó mi ní ràn èmi ní ta.
Kókò bẹ̀rù. Èmi kálukú ya ń tilẹ̀kùn.
Kálukú àti mọ́rí àlífọ̀ àgbákò lọ́fọ̀ òun ni.
La ilaha illallah.
Bọ́ ọba yẹn dúró.
Kai.
Orí ní sàbí àdínú Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Aláhóde ọkùnrin tí ò lè lagi onígbàyà ò lè ṣe bíríkìlà.
Jẹ́jẹ́ rẹ̀.
Ò lè máa pọn mítà.
Àwọn obìnrin wọn lọ sí Mọ́ndé,
Ọmọdé lagi.
Ìwọ sì ń jẹ, ó sì lè jẹ́.
wọn lọ sàárù. Ẹlòmíì lọ tàgbó tí bàbá la bàbá rẹ̀ ọ̀tá
Tí wọ́n nílé wọn kọ̀ mọ́ bá àti kí ọ̀sẹ̀ tó
Subhanallah.
ó sì lọ́kọ̀.
kọ́ ni.
Kai.
Tí ó bá ṣe wàhálà àwọn ọmọ rẹ̀ ò ní lọ léèwé.
Wọ́n níbo
Tí ó bá ṣe wàhálà àwọn ọmọ rẹ̀ ò ní lásán. Gbogbo ọkùnrin bẹ́ẹ̀ tọ́ọ̀gì ni.
tọ́ọ̀kì ni ẹ́.
Fa'amma man tagha.
Nígbà wá ya tọ́ọ̀gì dé kò tó wá ní fìyà láyà balẹ̀ lólé.
Kai.
Ọ̀ gbé fún ọ̀ tọ́jú ọmọ kò tó fi láyà balẹ̀.
Kò tún fi láyà balẹ̀.
Tọ́ọ̀gì ni ọ̀.
Ló bá ń darí
Fa'amma man tagha.
Ẹni ọba tó wá fọ́ọ̀tì sínú tọ́ọ̀gì yẹn.
Wa athara al-hayata ad-dunya.
Kí ni ń pè ní tọ́ọ̀gì gẹ́gẹ́?
Naam.
Ẹni ọba béèrè kí Ọlọ́run sì.
Okay.
tó láyà sọ́lọ́hun ni.
Tọ́láyà kókó nàkí sọ́lọ̀. Bọ́ ọba mayàn náà àyà ní.
Àyàrá
Kai.
Bọ́ ọba lè lù yàn ẹ̀yìn ní.
ẹ̀yìn ní.
Fa'amma man tagha.
Ó àfààní wọn bá ń dákọ̀ tọ́ọ̀gì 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 pọ̀.
Bàbá tọ́ọ̀gì pọ̀.
Bẹ́ẹ̀ni.
Náà.
Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ tó ọ̀dọ̀ ní ọkọ̀ tọ́ọ̀gì ni.
Tí ọkọ̀ kọ ẹ̀kún kankan.
Omi tí olójú ọkọ̀ kí tọ́ọ̀gì ni wọn náà.
Ẹ̀bà tọ́ọ̀gì ni ẹ́. Kíjọ ọmọ ti ṣẹlẹ̀ ó ti họ́ lọ́kọ̀ ẹ̀ lé.
Wọn nìkan lọ́kọ̀ pàdé ọkọ̀ aládàáwò ni.
Tọ́ọ̀gì ni ẹ́. Èmi àwọn àmọ̀ fìyàwó náà kọ́ òun.
Kai.
Àfààní wọn kọ́kọ́ pàdé ọkọ̀ aládàáwò.
Lórí ibú ni.
Asianu obìnrin àwọn náà.
Bẹ́ẹ̀ ni obìnrin fìyàwó náà.
Ọkọ rẹ̀ àgbákò ni. Nígbà tó ká Musa la ó ní wọn lọ́rùn.
Fìyàwó náà jẹ́ lérí ibú.
Ó sì fún Asia lọ́mọ kọ́dà bó ṣe yọ kan. Ọlọ́run ní rẹ̀ Musa tani kó bí fún.
Ta ni sẹ́lẹ̀rì ibú yìí ní àwọn àbímọ fún?
Ah.
Fìyàwó náà tó ti ṣàgbákò parí.
Tani kó bí fún.
Tí ọ̀sẹ́ kù mọ́.
Fa'amma man tagha.
Ta ló sọ kó ní àdánwò? Yá rẹ̀ ò rí.
Ta ni ẹ́?
Yá rẹ̀ ò rí.
Mọ́ra náà rí náà wọ́n jẹ́ ṣẹ́kù fún wọn ni.
Alájà rẹ̀ ni.
Àfààní yá rẹ̀ ò rí.
Bàbá wọn ò rí kíni. Irú ìyà táwọn jẹ ni wọ́n ń jẹ ni wọ́n modernize ẹ̀ fún wọn ni náà.
Àwọn náà wọ́n sì gbé dẹ̀.
Àwọn ni wọ́n tọrọ ìyà fáwọn eku ni.
Akramakumullah.
Àfààní
Èèyàn tó sọ́ọ̀dù àṣẹ náà.
Baba.
kàkẹ́ nàbì abẹ́kẹ́ ọlọ́mọ bí ó ti ṣàdúrà.
Èmi ń tẹ̀lé yín.
Ọwọ́ ìyàwó ọwọ́ àròtọ́ ọkọ rẹ̀ fá títí ọkọ àgbẹ̀kúlẹ̀ ilẹ̀kùn. Ọwọ́ pa ọmọ rẹ̀ jọ rí sí Mẹ̀múnà Ìyábọ̀ Àlímà Àbúrádà Yusufu àlìpà pẹ̀ ká má pẹ́ àṣìlẹ́pà ní pẹ́ ká pẹ́.
Sàlì Mẹ̀mú Kúdí ẹ̀sùnmọ̀ ìtayé súnmọ̀ yìí. Ẹ màmá ẹ̀mí yóò tiẹ̀ gùn. Ẹ tí ì ṣe tán bá.
Ọlọ́mọ irú ìyá tí mo jẹ́ lè bàbá Yusufu yìí.
Ẹ ní jẹrú ẹ.
Ẹ̀yà ọlọ́mọ dábọ̀ mi ọlọ́mọ ní jẹ́ jẹ́rú ẹ̀ ọlọ́mọ ní mo ti gbọ́dọ̀ ti gbà. Wọ́n ní jẹ́rú ẹ̀ irú mi tó ń bẹ báwọn jẹ.
Èmi sì ìyá mi ń bẹ.
Fa'amma man tagha.
Ẹbí irú tiẹ̀ ni wọ́n máa jẹ irú mi kù lọ́dọ̀ Ọlọ́run.
Kai.
Ó ti kù irú ẹ̀sọ́ bọ́lá kò tilẹ̀kùn yà.
Ẹ ó tún kú. Ọba wà lákọọ́lẹ̀ pé jìyà.
Ọ̀pọ̀ ẹ̀dá kù irú yà tẹ̀mí jẹ bọ́jà ọmọ mi ọlọ́run ni mo ti gbọ́ tiẹ̀ o.
Wọlé.
Irú mi tó ń bẹ tọ́lágbà yìí lọ.
Yóò tí jánu ọ̀rá.
Kó o ti mà kọ́ palẹ̀ mọ́ ìyà ọmọ rẹ ò ní bá nǹkan kan lẹ̀ nísìn. Ọba wà lákọọ́lẹ̀ pé jìyà mo ti bá yín jẹ́ Ọlọ́run. Mọ́jọ ṣẹ́kù mọ́ àdúrà nu.
Àdúrà nù.
Àbá yìí
Ẹ bàbá ò jẹ́.
Fa'amma man tagha.
obìnrin tí ń ṣépè lọ́kọ̀ tọ́ọ̀gì ni.
Tọ́ọ̀gì ni ẹ́.
Fa'amma man tagha.
Obìnrin tó gba rẹ̀ lẹ̀ tọ́ọ̀gì ni.
Wọ́n ti fi ṣe yẹ̀yẹ́. Tọ́ọ̀gì ni ẹ́.
Fa'amma man tagha.
Obìnrin tí ń kàrán sọkọ ẹ̀.
Kí ló wí?
Obìnrin tí ń kàrán sọkọ ẹ̀ nulẹ̀.
Ògùn ọ̀pọ̀ ló ń sọ wàhálà ló ń gbé kalẹ̀. Ọba tó àpò kan lọ́mọ akánà sórí kan rí owó sàká
Bàbá ọlọ́pàá náà máa ń sẹ́. Òrèlè ìbú kò sì gbé lẹ̀.
Àlẹ́ tí ń bú
Wọ́n sì lẹ́nu jẹun èkó bẹ́ẹ̀ wọ́n tún rí dìde.
ẹ̀rí kan òní tí ara jú owó sàká tí ara jú tó lè gbé rẹ̀ tó lè gbó sí ètò ń kó bẹ́ẹ̀.
Bí ẹ bá ti bá àwọn àfáà tó yàn lẹ́nu. Wọ́n sì lẹ́ni ó lè jẹun èkó bẹ́ẹ̀. Òró ló sì ti ranjú mí kele. Jásán pàkọ́ bí olù tí ò rí ṣe. Ẹ kẹ́ńtọ́ jòdì ṣe.
Fa'amma man tagha.
Obìnrin tí kára sọkọ ẹ̀ tọ́ọ̀gì ni.
Fa'amma man tagha.
Kàkẹ́ nẹ́bí obìnrin tó bá lè ṣépè púpọ̀ tọ́ọ̀gì ni.
Bàbá tọ́ọ̀gì ni.
Fa'amma man tagha.
Ẹni bá lè kẹ́ni bá lè ṣèbàjẹ́ ọmọ làkejì tọ́ọ̀gì ni.
Tọ́ọ̀gì ni.
Fa'amma man tagha.
Nàkísọ́ lọ́hùn ìní.
وآثر الحياة الدنيا.
Tó tún wá wáyé mọ́yà kẹ̀kẹ́kẹ́ tó kò ní tán.
Nígbà tí ò ní kó ẹ̀ mọ́.
كاي
Nígbà tí ò ní tán.
كاي
Wáyé máyà fá.
Àfa.
Bàbá.
Ńgbà tí Sètáni ọ̀gẹ́tì wá ń jò ní.
Kí ló ṣe rí? Ṣètánì.
Sètáni.
Ọlọ́run ṣàlékún eré ibú ẹ̀.
Àmín.
Ńgbà fẹ́ gẹ́tì gbogbo ọmọ kí tó wà náà tó gbà yí.
Kai.
Ní Ṣètánì.
Sètáni.
Ọlọ́run ìjà ṣàgbákò rẹ̀.
Yaqulu Iblis.
Ìbílísù gan lọ́sọ̀rọ̀.
Àfa yìí jòkólẹ̀ ọjọ́ nẹ́tọ̀kì ń dà o.
Sórí ìwọ̀n náà lèèyàn gbọ̀nà mọ́.
Sit down.
Ọ̀gbọ́n.
Wọ́n bá
Akramakum al-karim.
Yaqulu Iblis lillahi azza wa jalla.
Naam.
Sètáni sọ fún Ọlọ́run.
Alẹ́ ìlànà.
Ọba àlekè ọlá. Wa izzatika wa jalalika la aghwiyannahum ma damati arwahuhum fi ajsadihim.
La ilaha illallah.
Subhanallah. Subhanallah.
Ẹ wọ̀rọ̀ tẹ́lẹ̀ rí bú sọlẹ̀.
Ọdún wọn lọ́wọ́ mo fi bó ti tó nínú agbára tí wọn la àti ní mo ṣe jọ̀sẹ̀ tó bí mi bó ti tó ní mi búra fún Ọlọ́run.
Ẹni òfò.
Mẹ búra fún ọ wájú Ọlọ́run náà ní tí ń tọrọ fa.
Àbáyé la aghwiyannahum ẹ̀wọ̀n kan méjìlá gbàdé mẹ́.
Bàbá. Náà.
Naam.
Láàkọ́kọ́ ní láàmú ní kásámù ni.
Ayakumullah.
Akramakum al-karim.
Ọtún ní tọ́kìdì nù la
Bẹ́ẹ̀
Ya.
aghwiyannahum tọ́kìdì ni.
bẹ́ẹ̀ni.
Àbáyé
Bàbá.
Baba.
la aghwiyannahum ma damati arwahuhum fi ajsadihim.
Ahum. Ahum fika ajsadihim.
Lókè ìgbà tí ẹ̀mí bá ń bẹ lára wọn màdígbà àdámà tán mí lókè tán mí lọlẹ̀ yìí mà sì wọ́n lọ́nà.
Tí wọ́n fi lòkè mí lọlẹ̀. Òun ò ní jẹ́ wọn mọ̀nà.
Kai. Wow.
Ṣètánì ló wí bẹ́ẹ̀ fa wájú Ọlọ́run ní ti ń lérí.
Àfa tí ẹ bá ṣe bọ́lọ̀ sí tó fẹ́ sì wá lọ́nà ọ fẹ́ sí àwọn ọmọ kéwú lọ́nà.
Bàbá. Ọbẹ̀ sí àwọn ọmọ kéwú lọ́nà.
Àfa yìí kí ni mẹ́ni ọmọ kéwú ẹnìkan sọ pé mi sọ ọmọ kéwú lágbájá.
Bàbá. Mi sọ ọmọ kéwú lágbájá.
Àwọn kan jà sí ké marikasi lè mi, àdàbí lè mi, sùmọ̀rá lè mi, sáwọn aráàlú yìí lónìí àwọn mẹ́ta
Àdàbí lèmi, mọ̀kóńdòró lèmi. Èmi ọ̀wá mọ̀ rádàbọ̀ tó ọmọdé kan ló so wọ́n pọ̀ ń tiẹ̀.
láyìlá àwọn mẹ́tẹ̀ẹ̀ta
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Subhanallah.
tẹ̀gbọ́ntàbúrò ni wọ́n.
Ní bẹ́ẹ̀ ni tí wọ́n lè bọ́ lọ́wọ́ ẹnìkan ọ̀rá sí rí.
Ẹni tó parí jà fún ọ rí.
La ilaha illallah.
Ẹ lè kí mọ̀kóńdòrò láyé kẹ́ mọ́ kí má dàbí yá.
Kò ṣeé ṣe, kò pénu.
Bẹ́ẹ̀ni.
Torí pé àwọn àgbà tó gbélé mọ̀kóńdòrò Tajul Mumini tọ́jà
Bẹ́ẹ̀ni.
Masha Allah.
àwọn àgbà fún babalágbàjì lọ́dọ̀ alájà àgbà classmate ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú alájà àgbà lọ́dọ̀ Tajul Adabi classmate ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Akramakum al-karim.
Láàbà àgbà Tajul Mumini àtàlájà àgbà lọ́dọ̀ Tajul Adabi classmate ni wọ́n. Bàbá ló sì àgbàjì àgbàjì lọ́dún bàbá náà tún pẹ̀lú àwọn alájà àgbà ẹ̀dá kùn bàbá ẹ̀ mọ́ bìtọ̀rọ̀ lọ́hùn pé ilé ara àgbàjì ni.
Insha Allah. Ilé ará àgbàjì ni.
Akramakum Allah.
Bàbá bá dìde ọ̀tọ̀ bá dìde àgbà ẹ̀dá kọ̀ ọ̀rá ni wọn.
Bẹ́ẹ̀ni.
Rahimahullah.
Ń lọ́wọ́ pé Amẹ́ríkàsì tọ́wọ́ alábẹ́kúta ẹ̀dùn àwọn mùdárísílẹ̀ àgbà tọ́jú mùdárísílẹ̀ àgbà ń bẹ̀
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
ọmọ kí wà lájà àgbà ni.
Bẹ́ẹ̀ni.
Kadhalik.
Tí ò níyàn nù.
Bàbá wa sì ń bẹ láyé, bàbá wa ebi sàlà tọ́mọ ajá ń sè fún bàbá alágége ohun àdàbí àwọn ń lò
Insha Allah.
ọ̀kan náà ni wọ́n.
Ọ̀kan náà ni wọ́n.
La ilaha illallah.
Àbí?
Tẹ́lẹ̀ kan parí ìjà fún wọn.
Gẹ́gẹ́ àbí.
Èmi kò lórí sí marikasi ló bí mi àdàbí yà lọ́tọ̀ mi.
Bẹ́ẹ̀ni. Àdàbí àbí kí a wá ní sọ́tán kò sì dìjà.
Mo sì wà láàrin méje mo sórí ibú.
Àti ẹ̀.
Mo wà láàrin mẹ́ta mo sórí ibú.
A ní ṣe pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín àmín.
Aláhóde aláhóde ọmọ àlè àdàbíyà tó lóun ní bá marikasi sí.
Aláhódé. Aláhó díẹ̀.
Aláhóde ọmọ àlè marikasi tó lóun ní bá àdàbíyà sí.
Sure.
Yẹ̀yẹ́.
Sure.
Aláhóde sùmọ́tìlì mọ́mìnì tó lóun ní bá àdàbíyà àti sùmọ́tì àti àdàbíyà sí àti marikasi sí.
Yẹ̀yẹ́.
Sure.
Ọgbọ́n wọn rán ọ lọ lé kéwú.
Gbogbo ẹni tó bá wà ní tí bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ kó àdìbàrà sí àdìbàrà sí. Sètáni gẹ̀ẹ́tì ẹ̀
Ṣètánì gbà múnú.
ọlọ́wọ́ ba tiẹ̀ jẹ́ ó sì búra fọlọ́ ni.
Kai.
Ó sì gẹ̀ẹ́tì òun lẹ́ẹ̀kan náà.
Afa yìí tọ́lọ́ bá fún sètáni lẹ́sì fọyà kóló la òtá
Baba.
Ọba àlekè ọlá bá sọ̀rọ̀.
ọba àlekè ọlá bá fèsì wà izzati wa jalali bí mo ti tónú agbára tí mo sì jọ̀sẹ̀ tó bí mi búra.
Mi búra.
Ó afa yìí la agefera náà nǹkan méjì lọ́gbàdé mẹ́ o.
Bàbá. Nǹkan méjì ni.
La agefera náà láàmà àkọ́kọ́ láàmà kásámù ni.
Bẹ́ẹ̀ni.
Ayọ́.
Nínú tàkìrì tí wà ń bẹ̀.
Akra.
La agefera náà afa yìí la agefera náà lahum madamu yakifiru yastaghfiruna ni.
Bàbá.
Allah.
Madamu yastaghfiruna ni.
Akramakum al-karim.
Ẹ̀mí Ọlọ́run náà búra fún ọ sìtáni ìmọ̀ foríjì wọn lókun gbàtà bá ti ní astaghfirullah.
Allah.
Gbogbo ẹni bẹ́ẹ̀ bá bẹ̀lẹ́ mi rẹ̀ pé òní bá kan sí ọ̀sán bá kò ní kọ̀rọ̀.
Ọ̀dà
Wọn náà tún bá ní kọ̀rọ̀ pé astaghfirullah.
Èmi ọ̀mọ tá à ń bá ká nísìn ọ̀sọ̀ yẹ ẹgbẹ́ dìyà tòótọ́.
Wàhálà rẹ̀ nísì.
Àfa yìí.
Bàbá.
Kùránì làgé bọ̀.
Àrùnsọ́lọ́ wọn bá yín oje àti kéwúdélẹ̀.
Ẹni bá wáyé máyà.
وآثر الحياة الدنيا.
Àfa yìí.
Bàbá.
Ẹni bá wáyé máyà yọ ma dá wàhálà lẹ̀.
Yóò máa dá wàhálà lẹ̀.
وآثر الحياة الدنيا.
Bóde bá dùn yóò sì dàrú.
Yóò sì da òde náà rú.
وآثر الحياة الدنيا.
Bàdúgbò bá dùn yóò sì dàrú.
Yóò tu àdúgbò ká.
وآثر الحياة الدنيا.
Bí ìlú bá dùn yóò sì dàrú.
Yóò fọ́dún ọ̀hún.
وآثر الحياة الدنيا.
Bí ìjọba dùn yóò sì bàjọ́ náà jẹ́.
Lọ́jọ́
وآثر الحياة الدنيا.
Àwọn àfa yìí ẹni ọwọ́ ayé máyà kankankan àwọn náà ń fọtí lu sẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ ni alóhùn fi ń wá yọnú àwọn àgbà.
Àwọn náà ń gírí èèyàn kí o.
Wọn ò jókòó olóko sinmi.
Àwọn náà ń jí èèyàn gbé o. Àwọn náà ń ṣe gbájú ẹ̀ tẹ́ ń gbẹ̀rù lérí èèyàn o.
Àwọn ọmọ kéékèèké òréré ṣe ń ta mọ́ bíi ti.
وآثر الحياة الدنيا.
Ẹnu ẹ̀sìn méjì yìí bá ti wá pé lára rẹ̀. Fa ìnàlì jẹ̀yìnmá híyà lè máa wá.
فإن الجحيم هي المأوى.
Alukurani káàbọ̀.
Torí ẹni bẹ́ẹ̀ kò sí bomi tí ó gbé láti kìá máa fi nù ná.
Èyí náà dáa kò ní sùn ta.
Ẹ̀sùn tó máa ná ní méjì nù ní kúkúrú má bọ̀ tọ́wọ́.
وأما من خاف مقام ربه.
Ẹni tó bá páyà pé a máa dúró àfa tó bá páyà pé ọdẹ àfa.
A máa rojọ́ wájú ọlọ́.
وأما من خاف مقام ربه.
Ọ̀rẹ́ tí máa ń páyà pé wọ́n dùn wájú mi rojọ́ níwájú èmi Ọlọ́run.
مقام ربه.
Tí ń páyà pé wọ́n pè lágbájá rè Ọlọ́run rè.
مقام ربه.
Àfa tọ́ba rí tó fẹ́ bàjẹ́ yóò tún sí.
Bàbá yóò tún ṣe.
مقام ربه.
Kò ní bá wọn tẹnubọlẹ̀ sí bàjẹ́ ọmọ ìlàkejì.
مقام ربه.
Kò ní bá tọkọ jẹ́ ọkọ náà ní bá tìyàwó ẹ̀.
Ọkọ náà ní bá ti.
مقام ربه.
Àfa yìí responsibility tó yẹ kó sí yọmọ sí.
Bàbá ṣe
ونهى نفسا عن الهوى.
Ọwọ́ kọ̀ fún ẹ̀mí ara rẹ̀ ìfẹ́ ẹnu.
ìfẹ́ inú.
Àfa yìí ọkọ̀ ìfẹ́ ẹnu fúnra rẹ̀.
Bàbá kọ
Gbogbo ntí ọba sí ọmọ abẹ́rẹ́ pé kí lọ́lọ́run wí, kí lànàbí wí, kí lọ́lọ́run wí, kí lànàbí wí, kí lànàbí wí, kí làyà bá wí.
ẹ dákun kí lànàbí wí, kí lànàbí wí.
الله. ونهى نفسا عن الهوى.
Ntí a bá ti wá wí ni kò ní dàá ìlànà lérí ẹ̀ náà ni ọmọ sí lọ.
فإن الجنة هي المأوى.
Ẹ̀wọ̀n ẹ̀sùn méjì. Ọba ti fọ́ọ̀lù síbi ẹ̀sùn méjèèjì ni fa innal jannata hiya.
فإن الجنة هي المأوى.
Àlùjánnà náà bóun náà bá ti yẹ kú pẹ́ kílá jẹ́ náà nù ni.
الله. فإن الجنة هي المأوى.
Ẹ̀sùn ọmọ àlìjánnà ní kúkúrú nìyẹn. Ó tún amẹ́sùn ọmọ náà wá ní gbogbo. Ó ní laqad zara'na li jahannama.
ولقد ذرأنا لجهنم.
Káyì laqad wọ́n laqad mẹ́mẹ́ ọ̀ya.
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس.
Má bọ̀.
لهم قلوب لا يفقهون بها.
La yafqahuna. Ó di méjì.
ولهم أعين لا يبصرون بها.
Ó di méjì.
ولهم آذان لا يسمعون بها.
Ó di mẹ́ta.
أولئك كالأنعام بل هم أضل.
Kálí àmì àjọ.
أولئك هم الغافلون.
Ẹ̀sọ́ ọmọ ẹni gbogbo ó nìyẹn ó wá bẹ́ẹ̀. Wọ́n làkàdé sara náà lè jahannama kasiran minal jinni wal insi.
والإنس.
Ẹ̀rí àwọn Ọlọ́run búra pé pípọ̀ ta ní kéèyàn pọ̀ àtàlìjẹ̀nu kọ́pọ̀ láyé ká má ló ń kà yìí.
Kò sí ní tàbí ní ẹ̀pọ̀. Kálíjànú ọ̀pọ̀ òun.
Sàrà náà lè jahannama kí jahannama ó lè kún kẹ́kẹ́ ni.
Kálíjànú ò lè kún kẹ́kẹ́ ni. Ti géètì ti géètì.
ذرأنا لجهنم
Kí jahannama ó lè kún dáadáa ni.
Ó lè kún kẹ́kẹ́.
كثيرا من الجن والإنس.
Láfi ní káwọn criminals ọ̀pọ̀ láyé.
Àwọn
كاي
Criminals àlìjẹ̀nu, criminals èèyàn.
ọ̀daràn pọ̀ wọn.
كاي
Allahu Akbar.
Bẹ́ẹ̀ni àwọn criminals lọ́jọ́ pọ̀ láyé.
Kírímìnà pọ̀ láyé.
Bámú.
Káàlìjẹ́ kí jahannama ó lè kún ni.
كاي
Kírímìnà ọmọdé, kírímìnà àgbàlagbà, kírímìnà àfa, kírímìnà olówó, kírímìnà aláìfá, kírímìnà oníṣẹ́ ọwọ́, kírímìnà ìjọba, kírímìnà olóṣèlú,
Kírímìnà tálíkà. Ó ń ṣèjọba. Kọ̀tán.
kírímìnà ọkùnrin, kírímìnà obìnrin, kírímìnà ẹni ọ̀gá, kírímìnà ẹni ọkúrú, kírímìnà ẹni ọyọkùn, kírímìnà ẹni ọgbẹ tó wọnú síra wọn.
Kírímìnà obìnrin. Kírímìnà ni ó kúrú. Àní ẹ má máa pẹ́ yẹn gbẹ mọ́. Ẹ máa pẹ́ ni ọ wọnú síra wọn.
Kírímìnà ẹni ọgbẹ.
Bàbá bẹ́ẹ̀ wù ní sí nǹkan dé.
Àbá yìí kírímìnà ni wọ́.
Bàbá. Ọ̀hún rárá àyíká máa bò láti.
كثيرا من الجن والإنس.
Torí kí ni? Má bọ̀.
لهم قلوب لا يفقهون بها.
Ẹwẹ̀sùn jọ́sọ̀ wọn dọ̀ mọ́ ná wọn lọ́kàn kálukú la fún lọ́kàn.
Ẹ̀sán wọn lọ́kàn.
لا يفقهون بها.
Bí ọba ba nǹkan jẹ́ kò ní ronú nípa Ọlọ́run.
Yóò máa bàjẹ́ lọ náà.
كاي
Bí ọba sàgbákò kò ní ronú kan Ọlọ́run.
Yóò ṣàgbákò lọ náà ni.
Má bọ̀ ebi nù.
ولهم أعين لا يبصرون بها.
Wọn lójú àbá yìí Ọmọ òní fi rírí nǹkan tó dáa nítorí Ọlọ́run. Ó yà tó fojú bá nǹkan jẹ́ ni. Má bọ̀.
ولهم آذان لا يسمعون بها.
Àmọ́ wọn ò ní fi gbọ́ nǹkan re.
Létí àwọn òfin gbọ́ wá sí àfikàn kíkà làwọn ń gbọ́ kí
Àgbákò wọn fi gbọ́.
àwọn orin jágbajàgba.
كاي
Kò ní gbọ́ pé ire báyàn rí láyé, yóò máa wá bí àgbákò ti báyàn tí ó gbọ́ ni.
Àwọn yìí gbọ́ information gidi àfi bad information,
Àbí kọ́ máa gbọ́ bàjẹ́ kí.
كاي.
àwọn bad information.
Ọlọ́jà látàárọ̀ ilé sinmi, àgbákò ni ó gbèdé ẹkú ilé wa, ẹkú mi kú eríire o, ẹkí mi kú eríire.
Ẹ̀rù kò fún maka ni bóun ni sọ maka yà kọ́
Mọ́kà kínni ntí mo gbọ́ lónìí ju mọ́kà lọ.
ẹ̀ẹ́ kí lọ gbọ́ rárá o.
Mọ́kà ìwọ ọgbọ́n tó ṣẹlẹ̀ lónìí, ọjà Mọ̀ǹdó tí mo lọ, mo pàdé àfa àtìláwí tíjọ́ níyẹn.
Ee ee afa àbáyọ ẹ̀yìn
Wọ́n fi ṣe jálàjẹ̀ sí ọjà Mọ̀ǹdó lónìí.
láì
Ojú tí wọ́n gan ni ó ṣe Ọlọ́run báyìí ni ojú tí wọ́n fọ́ láti kìá mọ́.
ojú wo
ولهم آذان لا يسمعون بها.
wọ́n ní tí àwọn onífi gbọ́ kátó dára onífi gbọ́ Kùránì kò ní fi gbọ́ wá sí má bọ̀
Wọ́n ní fi gbọ́.
أولئك كالأنعام
gẹ́gẹ́ àná wọ́n dàbí ẹranko ọlọ́ni wọ́n dà gbogbo wọn táwí wọ́n àfi bí ẹranko àfi bí ẹranko
كالأنعام بل هم أضل.
ìkẹ́ tó ń bẹnu ẹranko gan tó ní tó ń bẹ̀rù Ọlọ́run àbá yìí kápẹ́ wọ́n tún nù wọ́n kọjá tẹ ẹranko.
Ẹranko bẹ̀rù Ọlọ́run náà.
أولئك هم الغافلون.
Wọ́n máa dẹ́wọ̀n náà pàpàtà òpònú ni wọ́n Ọlọ́run ló pònú gbogbo wọn
كاي.
Òpònú ni wọ́n.
òpònú ni wà lìjẹ́ náà
Ọ̀fọ́nú gbogbo.
afọ́nufọ́ra afọ́nu afọ́tí afọ́nufọ́ra àwọn ni wọ́n wọ̀ ní ẹ̀sùn ní gbógun nù ọba tó mẹ́sùn ọba lìjẹ́ náà wà náà wà ní gbógun wọ́n lẹ́ni iná sọ́ba
Dìndìnrín ọ̀dẹ̀.
والذين صبروا ابتغاء وجه ربهم وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية ويدرؤون بالحسنة السيئة أولئك لهم عقبى الدار.
má bọ̀ má bọ̀ má bọ̀ má bọ̀ má bọ̀ má kẹ́bọ̀
جنات عدن يدخلونها ومن صلح من آبائهم وأزواجهم وذرياتهم والملائكة يدخلون عليهم من كل باب.
yẹ́n má bọ̀. All right. Yes. All right. Yes. All right.
سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار.
Walladhina sabaru.
والذين صبروا
Ọlọ́run láwọn onífaradà èèyàn àwọn onísùúrù orí jẹ kò rí jẹ kò bára rẹ̀ jẹ́
Orí
والذين صبروا
orí iná kò rí iná kò bá yá ara rẹ̀ jẹ́
والذين صبروا
orí tí ń fẹ́ kò rí tí ń fẹ́ ó jòkó ara rẹ̀ jẹ́ kò bàtà rẹ̀ jẹ́.
والذين صبروا ابتغاء وجه ربهم
Àwọn sùúrù wẹ̀ wọ́n wá jẹ́ sùúrù wò fún àkànbí àfojúrí Ọlọ́run fi wá má bọ̀.
وأقاموا الصلاة
Àwa jẹ́ sùúrù lásán ẹni tó ń kírun pẹ̀lú ẹ̀.
nítorí kírun kún.
وأنفقوا مما رزقناهم سرا
Nínú ń tà fún wa èyí tó kàn wọ́n náà wọ́n tún náà ní kí àfa ànàkànlá
Ẹ̀dá kan
سرا
ẹ má jẹ́ nìkan gbọ́ o.
ẹ̀dá kẹ́ mẹ́jẹ náà mọ̀kùnrin ẹ̀ mẹ́jẹ náà kankan mọ́ o.
وعلانية
Ọba tó wá débi wọ̀límọ̀ àbíbi lọ́ńtì yóò tó pé ẹ wọ́n fún yín ní 2 million.
Wọ́n bá tún wá pè mo fi iye báyìí lẹ̀ lóko ara mi.
Ọ̀tọ̀ ní síkírìtì tí ọ̀jẹ̀ nìkan mọ̀ ètò àná ti gbà
Ọ̀tọ̀ ní ti gbangba.
وعلانية ويدرؤون بالحسنة السيئة
ètò àná ti fèdè tè. Àtọ́ mú ntọ́ da àfa yìí wọ́n fi pa tí ọ̀dà rẹ̀ wọ́n máa mú ntọ́ da wọ́n fi pa tí ọ̀dà rẹ̀.
Bàbá yóò fi pàǹtí ọ̀dà rẹ.
أولئك لهم عقبى الدار.
Àwọn náà ní àtibọ̀tán rẹ̀
جنات عدن يدخلونها
ọgbà jẹ́nà tó fẹ̀ tí ò lánàá ibẹ̀ làwọn kọ síbẹ̀ lẹ́ẹ̀kẹ́ náà mọ́bọ̀.
Sẹ́ńtẹ̀ etí rẹ̀ lọ́dún tó yìí.
ومن صلح من آبائهم وأزواجهم
Kí ni abáyé? Ọlọ́ba dáná bàbá yín ẹni ìyàwó tó bá wọn lò tí ọ̀dà lé wọn ó di méjì.
وذرياتهم
Ọmọ tó bá tà bàbá rẹ̀ tí ọba tí wọn jẹ́.
والملائكة يدخلون
Àwọn màláíkà ní wà jẹ́ náà wọ́n sì ní wọ́n náà. Bọ̀ yìí bọ̀. Àwọn màláíkà ní wà jẹ́ náà wọ́n sì ní wọ́n náà.
Wọ́n ò sì ní wọná.
نعم
Ọlọ́run bá gbé láyé wọn bá gbé lọ́wọ́.
Allah.
Kí wọ́n ní wọ́n lọ sí láti náà.
Kí ni wọ́n fẹ́ lọ sí?
Wọ́n ní wal malaikatu yadkhuluna alayha bẹ́ẹ̀ ni. Àwọn màláíkà ló fi àfa àwọn ló fi fúláàtì kálukú hàn kálukú ni.
Allah ilé tíínì, yàrá tíínì, yàrá tíínì.
Yadkhuluna alayha.
يدخلون عليهم من كل باب.
Òun ò ní jẹ́ kálukú sílé léwọ́.
Kálukú ò ní sílé wọ̀.
Bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n wẹ kọ́mù rẹ síbi ilé tọ̀dọ̀ tiẹ̀.
Pé má sílé wọ̀.
من كل باب
Níbi fúláàtì kọ̀ọ̀kan wọn lójú ọ̀nà tiẹ̀ rè. Táwọn wá fẹ́ kú mbẹ́ Tán fún ọ lé tán tán sílẹ̀kùn tó wọlé. Wọ́n wà pé tọ̀ ẹ yọ̀ǹda wa tún lọ tàwọn míì.
Àwa ń lọ tàwọn míì.
Tán bá fẹ́ mọ́ lọ, wọ́n wà kí ọ pé
سلام عليكم بما صبرتم.
ọmọ kú oríire ibi tí sùúrù gbé ọdẹ yìí o. Sùúrù rẹ jọ kìnìún àná bí ó gbé ọdẹ yìí, ó kú oríire.
سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار.
Faqala hakimun.
Ọ̀jọ̀gbọ́n lọ́sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀ bá mi.
Tani sàrò yìí mẹ́wọ́ omi wọn nira yìí mẹ́wọ́.
Ta ni yóò rí tó sì gbọ́n tá a wí nísìnyí àlìjánnà yìí?
Ìwọ ọkọ nù.
Bẹ́ẹ̀
Bómi bá ti jẹ́rìí lẹ́gbẹ̀ẹ́ kan wọ́n ẹni tí ó pè é nù.
bọ́ba ti dé wá sí ọ̀sà sọ̀rọ̀ wọn sá mọ̀pọ̀ wá. Káwọn ọkùnrin ọ̀sà lè nàgà.
Wọ́n sá lè rẹ̀ pé
Wọ́n ti rí ọ, wọ́n ti rí ọ ṣe.
táwọn bẹ̀rẹ̀ wọ́n ti rí ọ, wọ́n ti gbọ́ ọ̀hún rẹ̀,
Wọ́n ti rí ọ, wọ́n ti gbọ́.
wọ́n ti gbọ́.
Wọ́n ti gbọ́ àbí nítorí fẹ́ wọ́n gbọ́ náà wọ́n ti gbọ́.
Faqala hakimun.
Ọ̀jọ̀gbọ́n ló sọ̀rọ̀ yìí bàbá ká sọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n ká máa lọlé.
Ó ní la yugaru illa naqis.
نعم.
Allah.
أكرمكم الكريم.
La yugaru
Ayukarun.
إلا ناكس.
naqis. Ẹni rẹ̀ nìkan tó ma bìtírì kí lágbájá máa dalẹ̀ àwọn afa
Illa nakis.
àfẹnjẹ́ ọba pélé yẹn.
كاي.
Abọ̀ èèyàn abnormal.
Wala yahsudu illa al-fasilu.
Wow. Wàlá yahsun.
Bẹ́ẹ̀ni ẹnì kò ní ma ṣe kéta láyé àfọ̀nbàjẹ́
إلا الفاشل.
Àfọ̀nbàjẹ́
ẹni tí tẹ ò lè dá aláyà tẹ̀lé kọ́nà tọ́mọ rẹ̀ ò lè dá.
Tó lè dá fún
tóun náà ti wo tiẹ̀ pé kò lè da tó ti jẹrà fún.
tó ti jẹrà fún àbúrò bá.
Wala yaghtabu illa al-munafiq.
أكرمكم الكريم.
Ẹnì kò ní ma pẹ̀gìyàn àfikọ́ jẹ́ mùnàfíkì.
Allah.
Wala yuftinu illa ad-da'ifu.
Allah.
Ẹnì kò ní ma dá ara nìkan kiri àdúgbò àfọlẹ́.
Ọ̀lẹ́ ní ìwọ ẹgbẹ́ rẹ̀ ń jọ wọ́n lè yọ pákó.
Olùsí ọmọ àlè
Ọ̀nà ìyá àdáwọ̀ lè yọ̀ gbọ́n.
Ìdájọ́ ọwọ́ ni nàwọn ẹgbẹ́ ní.
Ebi dájọ́ kúkú ni.
yáyàn.
Ìbá fà lè yín lọ́lẹ́sìn ọ̀dà.
Kàkẹ́ nẹ́bì rárá alájà gbọ́dọ̀ jòkó yìí.
Bàbá àwọn ní.
Ee aláwọ̀ ti gun sánmà lọ.
أكرمكم الله.
Ẹ̀fẹ́ alẹ̀ fẹ́ alẹ̀
Bàtà ẹ̀fẹ̀.
Àwọn àlejò ní, àwọn àlejò ní, àwọn àlejò.
ọ̀nà wọn jìnnà wàhálà ń pọ̀. Ní àwọn àjò yìí sọ̀rọ̀ wàhálà ń kọjú kọ́kọ́ mọ́tò pé. Àwọn bàbá alájà gbà ní.
Bẹ́ẹ̀ ni
Ọ̀kẹ́ Ìlọrin òkè Màlí ọ̀tọ̀ Gàmbàrí ọ̀tọ̀.
Naam.
Gàmbàrí ọ̀tọ̀ àyà tọ́lọ́ sí fàdúgbò kọ̀ọ̀kan ọ̀jọ́ra.
Àfààyí wọn bá bẹ lókè mọ́ ìlọmọkọ yá ayúwa alladhina amanu
أكرمكم الكريم.
Ìsibiri wọ́sọ́.
isibiru wasabiru warabitu.
وصابروا ورابطوا.
Àwọn nìyẹn.
Àmọ́ ládùúgbò tíá wáò
Àwọn wòlíì tàdúgbò àwọn wòlíì tọ́kọ ẹ̀sẹ̀ ni wọ́n.
wòlíì ká
Kai.
Àwọn wòlíì tọ́kọ ẹ̀sẹ̀ nákún àdúgbò wa.
kíni karambani wà ní mutun búẹ̀
Ọlọ́run bá fèrèjì bàbá wa àlífà mi mọ́sá tàbí.
Àmín àmín.
Nígbà ń bẹ Kaduna ní iṣẹ́ méjì wọ́n ń ṣe lẹ́yìn ká kọ́ mọ̀ ń kíw.
Naam.
àti ẹsẹ̀
Àfáà yìí makalíkì ni wọ́n tún máa ẹ̀sẹ̀ ìjà bọ́ksì.
hó ìyẹn
Àwọn wòlíì tọ́kọ ẹ̀sẹ̀ ní mẹ́sàlẹ̀ Gàmbàrí.
má dàlà
Àwọn Ọlọ́run fọlá yàtọ̀ yá ayú ànàbẹ́yù jáde kufar wal munafiqin.
الكفار والمنافقين.
bọ́bá dìjà wọ́n gbé láwà ní kalẹ̀ ni ó yá máa bọ̀.
La ilaha illa wòlíì tọ́kọ ẹ̀sẹ̀ là wà.
السكريو.
Wọ́n sì ìlúkulù
Ọlọ́run pẹ̀lú yìí wòlíì tọ́kọ ẹ̀sẹ̀
kò sẹ́sẹ̀ ń bí káfọ́ mẹ́sẹ̀ já
wẹ́gbẹ́ rẹ̀ ń jà ọwọ́ ga ẹ̀sẹ̀ wọ́n lè yọ pákó lè yàgá ọ̀lẹ́ òsì.
wọ́n lè yọ kúrò. Ọ̀lẹ ọ̀lẹ ni ọ́, ọ̀lẹ ni ọ́.
Wọ́n sọ ìgbà mi jẹ́ ìwọ yìí àdùnkọ́ ìyá alákàrà wọ́n ju òkè
Ọ̀ gbọ́dọ̀ dúró ọwọ́ lè fàga.
sọ́wọ́n lágbára dùn. Ẹni kò ní ma dábì tí náà yàtọ̀ àfọlẹ́.
Ọ̀lẹ ní bẹ́kẹ̀tẹ̀ wọlé ìyàwó rẹ̀ ní ọba pa yàwó asásẹ́rì bẹ́ẹ̀dì alótútù wọlé o
Yé.
Àbáyé wàlá yùtàrísírù wàlá
bàbá.
Yutarifiru.
yùtàrísírù ìlà lè fàárẹ̀wò.
Kai.
Wàlá yùtàrísírù ìlà lè fàárẹ̀.
Ayò tẹ́lẹ̀
Àrí.
Ẹnì kan ò ní máa sàrùkú máa tojọ́ tojọ́ káàkiri àdúgbò. Àbáyé àfẹnjí ò níṣẹ́.
bàbá ẹjọ́ tí ò wúlò ọ̀sẹ́jọ́ kọ́lá mu òbí sí yọ̀ọ̀dá sí ẹjọ́ wẹ́wẹ́
Ẹni tí ò níṣẹ́ bẹ́ẹ̀ ọba ti níṣẹ́ ẹgbẹ́ ẹlẹ́jọ́ ìjọ máa rò kí òròjọ́ fáwọn owó ti kà sí rí.
lẹ́sìn àrùn mẹ́fà ń dààmú ẹ̀kí ayé
Ọmọ wa pé mẹ̀mú ni ìyá aṣọ máa ń rú ẹni tọ̀ ìmọ̀ tó wọn lọ́wọ́ bí ìtumọ̀ rú.
ọ̀fọ́ mọ ẹjọ́ ni àpọ̀jù ẹjọ́ ni
Ẹgbẹ́ ẹlẹ́jọ́ tó rò kí lọ́jọ́ lọ́jọ́ orí àwọn sáyà hóhóhó lọ́ba kí ẹ̀yọ́ ara yín àwọn àlẹ́kùn.
eékún òròjọ́ fún ọmọ bọ́ọ̀lù karosín ẹlẹ́jọ́ òfò
Ah.
Ẹlẹ́jọ́ bú ẹlẹ́jọ́ àgbákù
أكرمكم الكريم.
ọbẹ̀jọ́ ṣe lẹ́sìn wọn ejò lẹ́nu gbà kéke
Bẹ́ẹ̀ ni.
àbá àtọ́gá
àrùnsọ́rọ́ wọn bá yín
Àmín àmín.
wala yakrahu illa al-hakidu. Àbáyé ẹnì kan ò ní ma bínú orí ọlọ́ọ̀la nìyẹn láyé àfẹ́kọ́jẹ́ ntọ́ bá ládìí ọkàn bú
Allah bàbá aládìí ọkàn ranù aládìí ọkàn bú yọmọ bínú orí Ọlọ́run
aládìí ọkàn àgbákò ní ma bínú orí ọlọ́ọ̀la nìyẹn
tó ń bá sọ̀rọ̀ fún yẹn irọ́ ní òun ó bínú yọ wá díẹ̀ gan àrùnsọ́rọ́ wọn bá yín
yọ ma bínú ẹ̀. Afa àtọ́gá à ń pìtàn kábọ̀ lánàá
Naam.
káwá sọ́ọ̀tì yòókù ká lè sùn torí sẹ́ńbẹ́ láàárọ̀
Ó tó.
à ń pìtàn kábọ̀ lánàá ń bọ̀
bẹ́ẹ̀ ni
أكرمكم الله.
wá bẹ̀ àti àdéhùn tá a ṣe ní
Àtàdéhùn tá a ṣe ní
lọ́sàn-án bẹ́ẹ̀ ni ọkùnrin tó wá béèrè ń pa tí màá bọ́lẹ̀ ní
àṣẹdéhùn kan lọ́sàn kí làdéhùn náà ọ̀kẹ́ ẹ lòmíì Ìyẹn lọ́wọ́ jà láyé.
Ìyàn lọ́wọ́ Àjàlá yóò sì jiyàn dálí kìámọ̀ ni.
Láwa tá a rí tíra tẹ́jú wa dá sí tíra.
Yé.
Kọ́nà bí màláìka bá ń bẹ lómi lọ́rọ̀ yóò sì jiyàn.
Àbá yìí nípa Mariama ọlọ́mọ kan lọ jà wọn lura lérí ẹ̀ kí náà ń jà sí.
Bàbá, kí ni ìjà? Ọ̀ súnmọ́ àwọn àfáàní ẹ̀dá kan fi hàn wá o. Ọ̀tán.
Pé Mariama o olóyún Ànábì Ìsá fani kọ̀pọ̀dún kan.
Bẹ́ẹ̀ni. Kọ̀pọ̀ ọdún bá wo.
Àwọn mẹ́ta ni.
Àfáàní ilẹ̀ bẹ́ẹ̀rì ẹ̀ lọ́jọ́ kó kẹ́ lè gbọ́.
Ẹ jòkó kẹ́ gbọ́n tẹ́ béèrè.
Àwọn mẹ́ta Ọlọ́run dábẹ́ tó jẹ́ ní àmì.
Naam.
Alákọ̀ọ́kọ́ Ànábì Adamu alayhi salatu wa salam wọ́n máa kalẹ̀ ní yẹ̀pẹ̀. Àmàlẹ́kà ti gbàgbé ẹ̀. Ọlọ́run tó ń bá nǹkan mi lọ. Níjọ́ tó lọ wọ́n sọ déyìn láàrin wákàtí kan.
Kai Allah. Akramakumullah.
Àṣẹ́kà déyìn déyìn ó sì déyìn.
Ó sì dèèyàn.
Idha arada shay'an.
Àyẹ̀kú lọ́lẹ́hu ọ̀yà.
Ẹ wá sọ tó di lára níbi Àdámà báwa kí n gbà tí ọ̀rẹ́ ní bí òjò níyì.
Ó tún fẹ́ẹ́ sọ́jà wa gan lọ.
Kai.
Ẹ sọ fún mi.
Ó ní àgbà.
Subhanallah.
Àwọn mẹ́ta bẹ́ẹ̀ lọ́wọ́ rí bẹ́ẹ̀. Ọlọ́run dá yẹn látara kò sí ìyá kò sí bàbá.
Kò sí bàbá.
Bẹ́ẹ̀ni.
Tani ọmọ kọ́ńtì ò lẹ́gbàá níbi Àdámà? Ìran wo ni?
Ìran wo ni ó kílè mọ́ ẹ̀?
Ọmọ sẹ́ẹ̀tì wo ni? Mọ̀ yé yẹ mọ̀ yé bàbá mọ̀ níjọ́ tá a sọ nípa pé òun lọ́tọ́ sí ká pè lọ́mọ Ọlọ́run. Ẹni tí ọ̀rẹ́ ní tó kílé mọ́ ẹni gbogbo ọ̀nà. Ìran wo lẹ́ pè? Elédè wo lẹ́ pè?
Àbí bàbá lù ta ni ó
Ọmọ sẹ́ẹ̀tì ọmọ kọ́ńtì wo lẹ́gbàá níbi Àdámà náà?
kọ̀ lẹ́ni tó lè gbìyẹ náà.
Kò sẹ́ni tó kílé mọ́ ẹ̀.
Ọmọ ṣe.
Ọ̀dá wà ní.
Wa.
Ọlọ́run wa parí òun tán. Ọwọ́ ni kọ́kọ́ ló bímọ láì ní sóbìnrin bẹ́ẹ̀. Àwọn ọkùnrin lakọ́ bímọ.
Kẹ́yìn obìnrin tó máa
Kí Mariam tó bí Isa, ọkùnrin lọ́kọ́ bímọ.
kọ́ má bàa di fáàrí.
Tani tó bí ìyàwó Hawa fún Ádámù?
Ń bọ́ ló ti tọrọ ẹ̀.
Tani yẹ tó bí ìyá ńlá Hawa fún Ànábì Ádámù?
Ká dáná jọ̀jọ̀ wọn.
Ẹ ṣeun.
Àfààyè
Bàbá.
Baba.
Ọlọ́run dáhùn ní láàrin wákàtí kan.
Naam.
Lẹ́yìn bá Ádámù sùn kó tó jí, Ọlọ́run ti yọ Hawa wù lára rẹ̀ láti fi ìhà òsì rẹ̀ níyì.
Bẹ́yìn náà sunsun wà jíjí.
Wàjíjí.
Àwọn gbọ́dọ̀ ní ẹ̀ Ọlọ́run kí n jọba
Ọ̀rọ̀ ẹ̀kún.
nísìn máa dàgbà,
Sísẹ́.
Máa dàgbà.
nísìn máa gbómú, nísìn máa dọ́mọge, nísìn.
Máa gún. Máa ṣe fẹ́.
Allah. Akramakumul karim.
Ó di méjì wákàtí kan náà lónà.
Naam. Wákàtí kan ni.
Ọwọ́ kàtí Mariam. Mariam kò lé lọ́dọ̀ sọ́kọ́yìn kò lé ní.
La.
Kò gbọ́ kò lé náà. Inú òru lé.
La.
Ó sì gbọmọ lọlé.
Bẹ́ẹ̀ ni.
Wow. Wow. Double wow.
Kò gbóyún kò lé ilé ìfọsọ lódò ní.
Ilé ìfọṣọ ló.
Ẹlẹ́kùn tíra.
Kí ló dé gan-an?
Ọwọ́ bí odò kápá rẹ̀ tó bá rẹ̀ kúrò lé bàbá náà tó ń fẹ́ fọ́. Bí bàtà yà bá gbọ́ jẹ̀gbẹ́ àbá tó gbé kọ́. Tó wé gèlè mọ́tí tí fi ń fọṣọ lódò.
Tí fi ń fọṣọ lódò.
Ọwọ́ rẹ̀ pátákó ń dààmú kìíní jù.
Kọ́ máa gbé lọ.
Kọ́ máa kà lọ lọ́ba gbé nǹkan rẹ̀ wọ̀. Nígbà tí ó gbé wọ̀ ọ̀rọ̀ kékeré nǹkan bẹ lára mi. Kí ló dé? Ó di inú ẹ̀ mú kankan.
La ilaha illallah.
Ìwọ́n bá bí jí dàbí nù lọ́ọ̀kẹ́. Ní wọ́n á rìn díẹ̀ díẹ̀ ẹsẹ̀ àkọ́kọ́ tó gbé àṣẹ Ọlọ́run délẹ̀ kan náà. Oyún tí ń bẹ lára rẹ̀ kó yí padà kó sì lódò yín oṣù kan. Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kejì Ọlọ́run kó sì lódò yín oṣù méjì. Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹta kó sì lódò yín oṣù mẹ́ta. Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin kó oṣù mẹ́rin. Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀karùn-ún kó oṣù márùn-ún. Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹfà kó oṣù mẹ́fà. Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀keje kó oṣù méje. Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹjọ kó oṣù mẹ́jọ. Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹsàn kó oṣù mẹ́sàn-án kó sì máa bí láàrin wákàtí kan.
Inna mathala Isa inda Allahi kamathali Adama.
Bẹ́ẹ̀ni
Khalaqahu min turabin thumma qala lahu kun fayakun.
Ọlọ́run tó wá gbọ́ pé inna masala Isa inda Allahi, ẹ̀rí dájúdájú àpèjúwe Ànábì Isa
Inda Allahi
lọ́dọ̀ Ọlọ́run pé bò ló ti ṣe wáyé ní wákàtí kan.
kamathali Adama.
Bẹ́ẹ̀ náà la dá bàbá
Khalaqahu min turabin
adá látara yẹ̀pẹ̀ ní wákàtí kan.
thumma qala lahu kun fayakun.
Lẹ́yìn ìgbà tọkùnrin bímọ tẹ àwọn oníkóbìnrin náà bímọ nǹkan bá sọkùnrin bẹ́ẹ̀.
Kóbìnrin ló bímọ
Kai.
Ta ló súnmọ́ Ádámà tẹ bí àwa wù?
kọ́kùnrin bẹ́ẹ̀. Ẹ̀hín.
Sí.
Láfílẹ̀ nìkan ò ní súnmọ́ Mọ́ríà tó ní ìbímọ.
Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ni.
Ọbí wákàtí kan ọ̀yà ọgbà yẹn nu la ni Ànábì Ìsá fi jẹ́ ọmọ àgbóhùn.
èyí ò yanjú.
Ọ gbóyún ló gba àríyọ pẹ̀lú ọkùnrin kan rí ọwọ́ gbọ́mọ wálé.
Ọ̀ya gbọ́mọ lọlé.
La ilaha illallah.
So bí tiẹ̀ ti rí nu.
Bọ́dà wọn fẹ́ pé àbí Mariam hẹ́ẹ́nì àgbàtọ́lọ̀ ńlá Ìsá lẹ́nu pé ọ sọ̀rọ̀
Sọ̀rọ̀.
Sọkọ sọ̀rọ̀.
ọ̀kan nù. Ẹlẹ́kẹ́jì ẹ wo àwọn ọjọ́ kọ̀ọ̀kan pẹ̀lú tọ́lọ̀ ń dá láàrin ọjọ́ mẹ́fà.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló ń dá gbogbo ayé àti sánmà àti ilẹ̀ ọjọ́ mẹ́fà.
Níjọ́ mẹ́fà.
Naam.
Ọjọ́ àkọ́kọ́ yọmọ sábtì yọmọ ahad, ọjọ́ Sunday
Ọjọ́ Sunday.
Ayakumullah.
Ọlọ́run dá gbogbo òkè.
Gbogbo òkè ayé níjọ́ Sunday lọ́lọ́run dá.
Àfáyé
Bàbá.
Baba.
wa ọwọ́ dá gbogbo igi ayé, gbogbo igi tọ́ba láyé ọ̀dà níjọ́ Monday.
Níjọ́ Monday.
Wàhálà kan makiruwa fi yẹmi sulasa.
Ọjọ́ ìbànújẹ́ nù.
Ọwọ́ ada gbogbo tá a máa rí tọ́ka kọ́ nígbà méje ọ̀dàjọ́ Tuesday.
Kai.
Wàhálà kọ́dúrà fi yẹmi arabiya. Ọwọ́ ada ntí jẹ́ mali ayé ọjọ́ alárùbá.
Lọ́jọ́ àlàrúbá.
Wọ́n bá sàbíyà dàwọ́ fi yẹmi amis.
Allah.
Ọwọ́ ni kí gbogbo ti jẹ́ dábàá táwọn láyé kọ́ máa bọ́lẹ̀ ọjọ́ alamisi every Thursday.
Bọ́lá sama.
Gbogbo dábàá ni o.
Dábàá àfa ẹ wá lọ lè wò dáadáa.
Bàbá.
Ẹ wò ṣé màálù máa bímọ lẹ́ẹ̀mejì lọ́dún ni.
Ọ̀hún ẹ̀kan náà.
Kẹ́ẹ̀tọ́ ní màálù ti bí méjì láàdọ́dún ẹgbẹ́ ní Nàìjíríà pín.
Ẹ ní gà pín.
Kai.
Ẹ tẹ̀ bá wá sí màálù tá bá wá bí ní kọ́kàn wọ́n tó di jíjẹ.
Fúlàní ni.
Ẹ wọ́n yí wàhálà sọ̀rọ̀ sùn mẹ́fà ni sọ̀rọ̀ ọdún kan ni.
Àá.
Níbo?
Ẹ wá wọ́n màálù tá jẹ nínú tí ẹ wọ́n ti Kaduna nìkan.
Gbogbo Kaduna náà tó kọ́. Níwọ̀nba àdúgbò kọ̀ọ̀kan ni.
Ẹ jẹ́ àwọn ti gbogbo Kaduna state nìkan
All right, kákò bọ̀.
Kaduna nìkan.
nínú gbogbo ta sixty tó wà Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àwọn ti Kaduna nìkan. Ẹ wọ́n màálù tẹ̀ jẹ lóòjọ́.
Ẹ wo ẹ̀dá ń jẹ lóòjọ́, à ń jẹ ń Kwara.
Ìbá ti ké màálù tá àwọn Fúlàní sìn nígà á ti já gbóòrùn.
Wọ́n ti jẹ́ tán. Yányá.
Fúlàní ó ti máa sa rọ́bà kí.
Kọ̀sárábà kí ni?
Nígbà tí ọba sí màálù tí ó sì mọ́.
Àbáyé
Bàbá.
Bí ọmọ kíkẹ́.
ọwọ́ àdá níbi Adama njọ jimá bẹ́ẹ̀ni asiri wọlé yìí láàrin alasari simagari lọ́dà níbi Adama.
Allah.
Every Thursday ní àwọn tí ma bọ́ọ̀lù ẹ̀sán ma ejò wà mbẹ́, ìgbín wà mbẹ́, ìjàpá wà mbẹ́,
Ejò wà ń bẹ̀, ìgbín ń bẹ ń bẹ̀, ìjàpá wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
ewúrẹ́ mbẹ́ mbẹ́,
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni,
adìẹ mbẹ́ mbẹ́,
Bẹ́ẹ̀ni.
bẹ́ẹ̀ni,
àgùntàn mbẹ́ mbẹ́,
Bẹ́ẹ̀ni.
bẹ́ẹ̀ni,
kìnìún mbẹ́ mbẹ́, àmọ̀tẹ́kùn mbẹ́ mbẹ́,
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
bẹ́ẹ̀ni.
gbogbo àwọn la afa ẹ ìkókò mbẹ́ mbẹ́
Kókó ń bẹ ń bẹ̀,
Bẹ́ẹ̀ni.
ajá ń bẹ ń bẹ̀.
lóríṣiríṣi nǹkan wọ́n bá sàfihàn fi kulli yawmil amis.
Ǹjọ́ àlàbí.
Gbogbo alábẹ́sẹ̀ kọ́mọ bọ́ọ̀lù bẹ́ẹ̀ nsọ́mọ́ àṣẹ ọlọ́ọ̀ni bọ́ọ̀ bá ló ṣe rí bẹ́ẹ̀ lọ́ta kọ́ ọlọ́run
Insha Allah. Lọ́ta kó wọgbó lọ, ó rí bí wọ́n gbó sí.
kọ́kọ́ fi làákàyè rẹ gbé wá gbé yẹ̀wò.
Fi gbé yẹ̀wò. Kí ló ṣẹlẹ̀ náà?
Wọn náà máa sọ màálù ní gbogbo Nàìjíríà gbogbo ìlú yẹn nìkan ọmọ jẹ lọ́dọ̀ àfa ọmọ jẹ njojúmọ́ ní ìrìn òkú la gbó rẹ jáde yìí nìkan sí wọ màálù rẹ kán sí bò.
Ní kí mélòó ní àgbo tán? Kí ni?
Kai.
Wọ́n ti fa agbo kọ́lé búrẹ́dì.
Àfa yìí
Bí ọba máa díke.
Bàbá, ṣó ti yanjú báwọn?
èyí yẹn tó bẹ́ẹ̀ ìta ń bá bọ̀ tẹ́lẹ̀ ọ̀rọ̀ ní àfa àgbẹ̀tàn kan bọ̀ lánàá.
Alhamdulillah. Kábíyèsí wọn gé lọ́pọ̀ lọ́wọ́ gé lọ́wọ́ kan.
Bẹ́ẹ̀ni.
Bí adé náà nù bẹ́ẹ̀ yóò ṣe.
Ayanjẹ.
Bàbá tá ń pè ní bẹ́ẹ̀ yìí ò sí èmi ò sí.
Ẹsẹ̀ já.
Akramakumul karim.
Àwọn jama tẹ̀lé wa lánàá bí sọ́wọ́n bí
Àbí ká tó sọ ọ́ dàárọ̀ la ni.
ẹ farabalẹ̀ ẹ jẹ́ ntọ́ wa ní kàkà rọ́ọ̀sì yẹ
Ẹja ń gba ẹ̀rọ.
Bismillah.
kọ́ bàjẹ́ bí ìdìdì ju fáwọn ará yà yìí.
Ọyẹ ẹja da fìrì ẹ̀, ẹja da fìrì ẹ̀.
Bismillah.
Bàbá kan bẹ́ẹ̀ náà ń pè ní bẹ́ẹ̀ yìí ò sí ọwọ́ jẹ́ ẹrú ọba ọba àlù yìí wá fẹ́ràn kọ́ máa dẹ̀gbẹ́
Kábíyèsí ń dẹ̀gbẹ́ tadétadé.
ìgbẹ́ kìí sì lọ́gbẹ́ tòsí gbẹ́ jìnnàjìnnà ni
Jìnnà náà.
Ìgbẹ́ jìnnà ní ìgbẹ́ àtàntọ́sì dẹ.
ó lóògùn tí ọ̀dà kábíyèsí.
Ní kábíyèsí tìrùkẹ́ ní lọ́gbẹ́.
Ìgbà kóògùn bẹ lọ́wọ́ rẹ̀.
Ọwọ́ sẹ́ni tó tó sì lájẹ́ bí ẹrú yìí
Kai.
Ọgbà gbọ̀ngàn.
gbogbo tọ́lá sẹ́ni ní kábíyèsí bẹ́ẹ̀ yóò ṣe èmi ò ṣe tó jù bẹ́ẹ̀ ló ṣe.
Kábíyèsí ó sì gbàgbé ẹ̀.
Wọ́n wá jọ lọ gbẹ́njọ́ kan wọ́n wá rí ẹranko afáníyà yìí bí kìnìún.
Má dàlà.
Bẹ́ẹ̀ yóò ṣe sáà gbàdé lọ́wọ́ gbàrúkẹrẹ gbáyìdá èmi kàdú kìnìún yìí
Gbàdé gbarukẹ. Má dáhùn kábíyèsí o. Kó lọ́wọ́ ni a ní nǹkan múlẹ̀.
Ń bá fa lónìí.
á ní nǹkan múlẹ̀ kábíyèsí wa bẹ́ẹ̀ tí wọ́n jàkadì pẹ̀lú kìnìún
À ń sí à ń tẹ́rẹ̀. Yóò yá tẹ́rẹ̀ à ń sọ.
Kìtìkìtìkìtì.
jàkadì yìí bọ̀
Ọba di kìtìkìtì.
bẹ́ẹ̀ yóò sì ti wá rí i pé ó ti fẹ́ rẹ ọba
Kábíyèsí ní kíkókó ọmọ kí tàbí
kíkó kọ́ ọmọ bá pa kábíyèsí lọ́ba fa ìdájọ́ ọba lọ hẹ́pù ọba lọ́ba gé kìnìún lérí bó ti gé ó gé àtàǹpàkò ọba nu ó gé kakó mẹ́ hẹ́ mọ́ eré kìnìún kẹ́ẹ̀ ọba dìde ó bínú
kábíyèsí. Wọ́n ṣe o.
Kai.
Ó gé lọ́wọ́.
bẹ́ẹ̀ yóò ṣe ọdún bẹ́ẹ̀ sà ó gé lọ́wọ́ ọdún bàbá bẹ́ẹ̀ yóò bá ṣe bẹ́ẹ̀ yóò ṣe èmi tó bẹ́ẹ̀ sẹ́ wọ́n kọ́ kò ní í dà.
Subhanallah.
Bàbá ni mo promise kọ́ ọlẹ́wọ̀n ọdún 7 fún tó gé ó ní ọba náà ó gé mi kàkẹ́ ọlẹ́wọ̀n ọdún 7 ó ní mo dún kẹ́kẹ́ bí
Ó gé ọba látàgbàkò.
Ah, sẹ́wọ̀n.
èsì bẹ́ẹ̀ yóò bá ṣe èmi yóò ṣe.
Ṣe ó sùn ẹ̀wọ̀n ọdún 7.
Ọ̀pẹ lẹ́wọ̀n ọdún 7.
Àwọn adélé ẹ̀yin ọlọ́dẹ bẹ́ẹ̀ yóò ṣe débi lọ́wọ́ kan
Ṣẹ́rí báyìí.
Ẹ ti rí.
Ẹ ti rí ẹ̀lẹ́tí wọlé.
ẹ̀rọ ti mọ́lé ọba tì mọ́lé ìgbẹ́ mi wá dé ọba wa mẹ́nìkan dání mọ́
Ẹ gbọ́dọ̀ bẹ̀bẹ̀ rẹ̀.
Ọ̀rẹ́ ni tí ó sìn lọ mọ́.
ọwa lọ ọlọ ló bò mí níbi ọwa lọ yìí ọba ló bẹ kú wọ́n ti wá fọba kásí pèbí pé yóò lo ọjọ́ 7 àmọ́ kó tó di pọ́jọ́ 7 yìí pé wọ́n gbọ́dọ̀ rí ẹ̀jẹ̀ àjòjì kan tí wọ́n pa sídìí ògún ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n wá dà sójú náà tí ọba tó wọ́n tẹ̀ kọjá.
Náà.
Kábíyèsí bá dẹ̀gbẹ́ wọ̀ lójú àwọn tí ń retí àjèjì abagbamu aládé nìkan náà ọtẹ̀ ti dà
Ó sì gbẹ́dẹ. Ó ti dá.
Tẹ̀tí dá. Ọlákọ́lá nù.
ẹ̀jẹ̀ gidi ọba wa fẹ́ tẹ̀mọ́lẹ̀
Ọlákọ́lá nù.
àbàgbàdé yẹn díẹ̀ ọgbà kẹrẹ ẹ̀fìrìtì wọn kò lẹ̀ ọba fọmọgi ọfọrùn ẹ̀ lébi wọn ti gé abẹ́rẹ́ ẹ̀yà wá gé igbá tí wọ́n gba ẹ̀jẹ̀ sí wọ́n ti gbé síwájú ẹ̀
Bọ́bí. Wow.
ẹ dákun jẹ́ mọ́
Bàbá.
Bàbá.
wọ́n fẹ́ gé abẹ́rẹ́ ní sì gbọ́dọ̀ wú fẹ́nẹ́fẹ́nẹ́ ó wò báyìí káyì káyì
Àbò èèyàn ní. Ẹ yóò pé.
Ìfọ̀ òmù. Ìfọ̀ òmù yìí.
ẹ̀yin olúwàbẹ̀ ẹ̀yin ọlọ́dẹ̀dà ẹ̀yin Bọ́lá sọ́sọ́.
Àìfọ̀ òmù yìí o. Ẹ fẹ́ pé ìwọ jẹ́ ni.
Alábọ̀ọ́rẹ́ lè mú àyè. Eléyìí òkú ní kàkíkà rẹ̀ nìkan.
Ẹ bẹ́ẹ̀ rí pé kàtà pàkó.
Bàbá pa eléyìí tí ọba tẹ̀ ọ̀jẹ̀ bàbá rẹ̀ gbogbo olú yóò tù ú. Káyì ẹ̀fílẹ̀.
Ẹjọ́ máa bá tiẹ̀ lọ ẹ̀ka dé rẹ̀.
Abakadé ẹ̀fọ́.
Mọ́dọ̀ mọ́dé yìí mọ́ o.
La ilaha illallah.
Bàbá.
Bàbá.
Ìgbẹ́kùdé ẹlẹ́yìn olóyè mi ẹlẹ́kùn bàbá ẹlẹ́kùn kú ọ̀dẹ́bẹ̀ mú wa. Ẹ bọ́. Ọba mú bẹ́ẹ̀ yóò ṣe wá. Bẹ́ẹ̀ yóò ṣe. Ọba wa kálá yẹn tó ṣe ó fi hàn. Ó ní kábíyèsí o. Ha ha mọ̀mọ́ dúpẹ́ tẹ̀ fi mí sẹ́wọ̀n. Ọba ní kí ló dé? Ó ní bí àbá fi mí sẹ́wọ̀n bẹ́ẹ̀ yìí wọ́n bá ṣe ètò ọba ṣe ọba lágbà.
Allah.
Bẹ́ẹ̀ bá fi mí sẹ́wọ̀n èmi yín láàjọ lọ. Bá bá rí pé kàtí yóò pé tèmi tó pé eré mi ni wọ́n gé.
إذا ما ضاق صدرك من بلاد ترحل طالبا أرض سواها.
Gbogbo bí tó ọba ń gbé tí ọba gbé o.
Kó bẹ́ẹ̀.
صدرك من بلاد
Àbá yìí.
Àyè kú bẹ́ẹ̀.
ترحل طالبا أرض سواها.
Ọ̀pìn. Gbogbo ní téèyàn ṣe ló ṣe. Àfa.
Bàbá.
Àmọ́ kò bọ́ sí fún ọ.
Àmọ́ kò bọ́ sí fún ọ. Má dúró.
Má sáré má sáré kárí. Pàrọ̀ lónìí lẹ́ni pàrọ̀ lónìí.
Má ṣeré sá. Tó change
عجبت
Àfa yìí.
environment.
عجبت إذا ما ضاق صدرك من بلاد.
Ìsá dọ́kọ̀ kí ló pé. Bọ́ba fún wọn kún bọ́ba lè mọ̀ ta tọ́ táìtì fún wọn lù kẹ́sì.
صدرك من بلاد.
Ó gbé kó lu ọ̀rọ̀ tuntun ẹ̀.
ترحل طالبا أرض سواها.
Wọ́n mú mi lọ tó yàtọ̀ sílẹ̀ yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbé ọ.
عجبت لمن يقيم بدار كل.
Má ma ṣe mọ́. Bẹ́ẹ̀ni ọ ta kó sílùú tí sìn rárì ìsìn rárì ìsìn lálà sí mọ́.
لمن يقيم بدار كل.
Ọ̀tajà kò rójú tiẹ̀ ó ṣiṣẹ́ kò wọ́n kó wà láyé àjọ para wa lẹ̀ yìí kí lẹ́tọ̀ para.
يقيم بدار كل.
Ọ̀tà kó ibi tó gbé ọ. Má bọ̀.
وأرض الله واسعة فضاها.
Wá sí àtọ́. Tí lọ́rọ̀ wọn bá tẹ́jú tá alibarika bẹ́ẹ̀ bí omi tọ́ da tí ń retí rẹ̀ kọ́ wa kó wulẹ̀. Má bọ̀.
فذاك من الرجال قليل عقل.
Bàbá rẹ̀ níbẹ̀ tó takú tó lóun ò ní kó àwọn àyàjọ kú sí àjẹpẹ́ èrè ìdò pé
Mi ò pé nìyẹn.
بليد
ọ̀dẹ̀ ni ẹ ọ̀dẹ̀.
ليس يعلم ما طحا.
Ajẹ́pọ̀ ọmọ pàtàkì bọ́lọ̀ ti àfa ọmọ pàtàkì ilẹ̀ ọlọ́ntọ́lọ́ ntẹ́.
Allah.
Eré ìdò pé ọ̀dẹ̀ ni ọ takú síbi tó gbé ọ.
فنفسك فز بها إن خفت دائما.
Wọ́n bá fùsùkà.
فنفسك فز بها
Ẹ̀mí rẹ̀ yóò gbé òun náà gbé ẹ̀mí rẹ̀ náà lérè.
إن خفت دائما.
Bọ́ọ̀ bá ń bẹ̀rù káyé sábòsí fún ọ, bọ́ọ̀ bá ń bẹ̀rù àbòsí láyé gbé ẹ̀mí rẹ̀ lérè.
وخلي الدار وخلي الدار تنعيما بناها.
Kí ló wí? Fi ìgbà lọ́rùn lẹ̀ fàyí lọ́rùn lẹ̀ à ń sáré sákòsá ń fi lọ́rùn lẹ̀.
Ilẹ̀ ilẹ̀
Lọ́lẹ̀ fọlọ́ tó ní ìgbà àbá yìí gbọ́dọ̀ mi lọ ni má bọ̀.
فإنك واجد أرضا بأرض.
Wọ́n gbé ìwọ fún rẹ. Àbá yìí bọ́ àfa tó ní tó fi ní kó fi ẹ̀mí rẹ lẹ̀ kọ́ mọ́ lálẹ́ àṣẹ má fi ronú para rẹ o.
Bàbá.
فإنك
Wọ́n gbé gbẹ̀mí rẹ bá bẹ ìwọ.
واجد أرضا بورد.
Bí ìlú kan bá gbé orí bòmí fèrè pèsè àfa orí bòmí fi dípò ẹ lọ́dún bòmí.
ونفسك لم تجد نفسا سواها.
Bọ́ọ̀ bá yẹ takúbẹ̀ tó ronú bẹ́ẹ̀ mi rẹ bá yẹ bọ́ ọ̀sẹ́ mi tó fi parọ́ ẹ̀mí rẹ mọ́.
إن شاء الله. ومن كانت منيته بأرض.
Alága ẹgbẹ́ wa ẹ má àwọn yẹn tó tu sí ikú ni.
ومن كانت منيته بأرض.
Bẹ́ẹ̀ni. Wọ́n wá tún ní kú pé ẹni Ọlọ́run bá ní yóò sùn sí ìlú kan.
لا.
Máa bọ̀.
ومن كانت منيته بأرض.
Bàbá kàkọ́lẹ̀ pé ìlú kan lágbájọ́ kú sí.
فليس يموت في أرض سواها.
Òní kú bò mí àfikún nínú bẹ̀rù bàlágà ní ilẹ̀ kan tún ní kú ikú kọ́ tó wí.
ومن كانت منيته بأرض.
Àbá yìí ẹni àbá kàkọ́lẹ̀ àsìkò tiẹ̀ sí àyè tọ́ba takú yà yìí.
منيته بأرض.
Wọ́n kẹ́ sáré àlábà kọ́ tiẹ̀ sí tètè lọ bẹ̀.
Tètè máa lọ.
منيته بأرض.
Àbá tiẹ̀ bá dà.
Ó ní.
Ǹdẹ́gbọ́ ọdún lọ sí mínà. Ọdún lọ sí mínà.
Kìí ṣe mìíràn gángan pé kò ní.
Báyìí kọ́ lọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún lọ sí ń báyìí kó. Nígbà tó gbé ó tún sí Kaduna ní.
Ó tún sí ọmọ ọlọ́run.
منيته بأرض.
Báyìí kó wà tẹ́lẹ̀ nígbà tó gbé ó tún sí Kaduna ní.
Ó tún sí Kaduna.
منيته بأرض.
Àbá nígbà tó kò sórí ẹ̀ báyìí kó nù ọwọ́ bọ́ sí Kaduna ní. Nígbà tí bí àyè ti dà fún.
Fún ó ní.
منيته بأرض.
Kàkọ́ pé Kaduna ló ti dà fún wọn kú báyìí kó àgbà tó kù bẹ́ẹ̀.
فليس يموت في أرض
Kaduna yìí níṣẹ́ tó bára wọn mu. Tí gbá
عجبا لمن لا يستجيب لأمه.
Fìyàn lẹ ó tún dìgbà mí.
Ó dìgbà ní ẹ̀ka bàbá ẹ bọ̀rọ̀ lọ bàbá.
Afanulọ́lọ́ ẹgbẹ́ lọ́wọ́.
Iṣẹ́ ń bẹ láàárọ̀ látọ́ pọ̀.
Afalibarika nẹ́bí ayé Ha, ẹ̀dá ẹ̀wù ilé kan náà pé Ọlọ́run ní jẹ́ ń ṣe ibú.
Ẹ tẹ́wọ́ kásàdúrà ilé yá. Ọlọ́run ní jẹ́ ń ṣe rí ibú o.
Tó bá wí kà sí.
Ọlọ́run ní jẹ́ ń ṣe rí ibú.
Gbogbo aláṣẹ rire.
Àmín.
Ẹ̀mí bọ̀ padà èmi ò ṣe rire.
Èmi ó ṣe rí
ire.
Kọ́dà èmi nìkan kọ́.
Èmi nìkan kọ́.
Tó máa ń gbé kọ́dà èmi nìkan kọ́.
Kọ́dà èmi nìkan kọ́.
Àtàwọn aṣọ ara mi.
Àtàwọn aṣọ ara mi.
Àmì mẹ́ta mẹ́ta.
Àmín. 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 Ya Allah.
Afa tó ga.
Àrùnsọ́lọ́ wọn bá
Àmín.
Afẹ́ sàdúà nísìn.
Nísìnyí.
Fati àtàkì.
Ee.
Sàdúà fẹ́ ń ta fáwọn yẹn náà.
Ọlọ́run dákun mo bẹ̀ ọ́ pẹ̀lú ìjókòó wa talẹ́ yìí.
Alright.
Gbogbo ẹ̀ná báyìí pé wà níyà yín rẹ̀ ni ọ̀bá níjàdù àwọn ọgbà Ọlọ́run mọ́sàjọ́ máa lọ lé.
Àmín.
Ọmọ akọ̀ tí ọ̀lọ́ Ọlọ́run jó sùn.
Àmín.
Ní ìparí àdúrà.
So ẹni tí bá lọ nísìnyẹ má pè padà o.
Ẹ juwọ́ sí ni.
Gbé láyọ̀ o.
Òun ní bẹ́ẹ̀ ní tí oníjàdọ̀ àwọn gbà.
Bẹ́ẹ̀ ni ọ̀bá tí mo ṣe lọ́lọ́run gbà wọ́n.
Báyìí báyìí o.
Àfà yìí.
Bàbá.
Bẹ́ẹ̀ bá ti yọ ọ́ lẹ́sẹ̀ tó mọ̀ ọ́ lẹ́ bá pè padà o.
Ẹ má pé
Nígbà tí máa bẹ níyà yìí ní oníjàdọ̀ àwọn gbà.
tó ṣe táwọn ó pín.
Kàkí lọ sàṣì pé kọ́ máa lọ.
Bàbá.
Àbẹ́ ẹ̀kọ́.
Àrùnsọ́lọ́ wọn bá yín.
Ìwọ lọ sàṣì bẹ́ẹ̀ pé ọ máa lọ.
Ẹja ara wà sílẹ̀ ni.
Àfa káwárán wà sílẹ̀ nù ká wọ́n sì gbàdúrà. Ẹ ká àfiwo ta ni ọ̀sán lọ ká fún àwọn tá a kù ń jòkó.
Ẹ dákun ẹja ara ẹ wá.
Èmi ni mo bí ìwà láyé, èmi ni mo bí.
Èmi ni mo bí.
Ọmọ ẹni bá dára àá ìsìn
Ọjọ́ ti lọ. Ọmọ mi kọ́ wà láyé mi ò mọ̀. Ọmọ tí ń fẹ́ pé ọmọ mi kọ́ wà láyé mi ò mọ̀ rí. Olórí ọmọ táyé ṣe pé fún ọmọ mi kọ́. Ọmọ tí ń fàgbọ́. Ọmọ mi kọ́. Ọmọ tí ń mutí. Ọmọ mi kọ́. Ọba jàgídíjàgan. Ọmọ mi kọ́. Ọba tí ń yìnbọn. Ọmọ mi
Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ wá wí mú tí ó pé Allah.
Allah.
Ẹ wá ti farabalẹ̀, àdúgbò sì máa lọ́wọ́jú.
Àdúrà sì máa lọ.
Masha Allah.
Kí n tó kẹta fẹ́ kí.
Pátókè bàbá.
Tí a bá tó níbẹ̀ níyì.
Ní àwọn kò ṣe nǹkan míì.
Masaru yìí kù alákòóbọ́nù wọ́n tún ni. Ẹ masaru yìí.
Ẹ má ṣàlàyé mọ́, àdúrà la fẹ́ ṣe.
Àdúrà la fẹ́ ṣe.
Dákun dákun dákun.
Ọlọ́run síbi kan.